Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àìkú, 30 ọjọ́ oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìbùkún tí à ń pè ní ìyá. Àkọ́sórí wa la ó rí nínú Àwọn Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 7. Àwọn olórí tán ní Ísírẹ́lì, wọ́n tán títí èmi Dèbórà fi dìde, èmi dìde bí ìyá ní Ísírẹ́lì. Àwọn Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Òwe orí 1, a ó ka ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9. Ẹsẹ̀ 8, ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, kí ìwọ kí ó má sì kọ òfin ìyá rẹ sílẹ̀. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn, nítorí pé àwọn ni yóò ṣe adé ẹwà fún orí rẹ àti ọ̀ṣọ́ yí ọrùn rẹ ká. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ohun tó gbajúmọ̀ ni pé àwọn ọmọ sábà máa ń fi ọ̀wọ̀ fún bàbá wọn, wọ́n sì máa ń bẹ̀rù wọn ju àwọn ìyá wọn lọ nítorí a máa ń rí àwọn ọkùnrin gẹ́gẹ́ bí ẹni tó lágbára tó sì burú jùlọ. A lè má rí ìyá gẹ́gẹ́ bí ẹni tó lágbára ní ìrísí gẹ́gẹ́ bí ti bàbá, ṣùgbọ́n ó ní okun ní àwọn ọ̀nà mìíràn. Mo sábà máa ń sọ pé mo wà ní ibi tí mo wà lónìí pẹ̀lú oore-ọ̀fẹ́ Ọlọ́run àti àwọn àdúrà ìyá mi. Nígbàkúgbà tí mo bá ṣe nǹkan tó wú u lórí, yóò sọ pé, ìwọ yóò pe ẹnìkan, 100 yóò dá ọ lóhùn. Ohun tí ó ń sọ ni pé ìwọ yóò jẹ́ olókìkí. Lónìí, Ọlọ́run ti bùkún mi pẹ̀lú òkìkí ńlá lórí ọ̀pọ̀ àwọn ènìyàn káàkiri àgbáyé. Nígbà tí inú ìyá mi bá dùn sí ọmọ kan, ohunkóhun tí ó bá fẹ́ tọkàntọkàn ni tí ó sì gbàdúrà lé e fún ọmọ náà yóò wá sí ìmúṣẹ. Olùfẹ́, ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3 pàṣẹ fún ọ kí o bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, kì í ṣe fún bàbá rẹ nìkan, kí o bá lè jẹ́ ìgbádùn àwọn ìbùkún ńlá. Ní òde òní, ọ̀pọ̀ àwọn ọmọ kì í tilẹ̀ gbé ìpè àwọn òbí wọn. Tí o bá ní òbí, o gbọ́dọ̀ rí i dájú pé ò ń bọ̀wọ̀ fún wọn torí ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún àwọn ìbùkún Ọlọ́run àti ẹ̀mí gígùn. Nígbà tí mo kéré díẹ̀, ìyá mi yóò sọ fún mi pé kí n dúró sílé láti ka ìwé nígbà tí àwọn ọmọ yòókù ní àdúgbò wà ní ìta tí wọ́n wà ní ìta tí wọ́n sì ń ṣeré. Ọlọ́run ṣeun tí mo gbọ́ràn sí i. Kíka ìwé mi ràn mí lọ́wọ́ láti borí àwọn ìdíwọ́ àti ṣe àwọn àṣeyọrí ńlá kan nínú ayé mi. Ní ìmọrírì, mo tọ́jú rẹ̀ dáadáa. Mo rí i dájú pé mo rí i ní ó kéré tán ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ méjì méjì kí àárò mi má bàa sọ púpọ̀. Tí ìyá rẹ bá sì wà láyé tàbí o ní àwọn tó dàbí ìyá nínú ayé rẹ, rí i dájú pé ò ń bọlá fún wọn nípa gbígbọ́ràn sí wọn lẹ́nu àti ṣíṣe ìtọ́jú wọn. Tí o bá jẹ́ ìyá, ojúṣe rẹ ní pípinnu ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ ṣe kókó. O gbọ́dọ̀ rí i dájú pé wọ́n ní ìkóra ẹni ní ìjánu àti àfojúsùn lórí mímú ìfẹ́ Ọlọ́run fún ayé wọn ṣẹ. Má ṣe kẹ́ wọn bàjẹ́, kọ́ wọn dáadáa. Má ṣe mú owó ní bàdà tàbí lílọ sí òde ju lílo ojúlówó àsìkò pẹ̀lú wọn. Bákan náà, ṣetán láti ṣe àwọn ìrúbọ láti ràn wọ́n lọ́wọ́ láti dàgbà nínú ọgbọ́n, okun àti ní ọ̀nà Olúwa. Mo gbàdúrà pé Ọlọ́run yóò bùkún gbogbo ìyá pẹ̀lú okun àti ìgboyà láti tọ́jú àwọn ọmọ wọn ní ọ̀nà tó tọ́. Tí o bá ti ṣe ìgbéyàwó, tí o sì ń wojú Olúwa fún èso ti inú, mo pàṣẹ pé ní ìwòyí ọdún tó ń bọ̀, ìwọ náà máa gbé ọmọ rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe. Fi ẹ̀kọ́ yìí sí ojúṣe. Ra ẹ̀bùn tó ṣe pàtàkì fún ìyá rẹ tàbí ẹni tó dàbí ìyá nínú ayé rẹ lónìí ní ṣíṣe ayẹyẹ ọjọ́ àwọn ìyá. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kínní orí 25 títí dé orí 27. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.